Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo ń bọ̀ o. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá wa share, ẹ share. Kí ló dé tẹ máa ń ṣe báyìí? Tó bá jẹ́ ibi tí ọ̀rọ̀ ò ti ń make sense, ẹ máa ń share ń bẹ̀. Àwa tọ́rọ̀ wa máa ń make sense, ẹ kì í share. Ẹ ní share, ẹ tún ní star, ẹ tún ní fún one star. Ẹ ṣe kàn bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá fún one star, ẹ share. Tẹ́ ẹ bá dẹ̀ ní share, ẹ fún one star. Mo ń bọ̀. Òun ni pé tí a bá ń wo ọ̀rọ̀, ohun tí ó bá jọ ohun la máa fi ń wé ohun. Nítorí pé kí nìdí? Ṣé ìdí tí Lizzy fi wá fún ọmọbìnrin yẹn? Ṣé ìdí tó fi wá fún, tó fi fi èébú ara bu, tó gbé ìyá ẹ̀ ṣépè? Ṣé nítorí pé ó lo wọn ẹ̀ ni àbí ó lo fídíò ẹ̀? Ó yẹ ká béèrè, ṣé nítorí fídíò tó lò ní? Má gbàgbé o, tó bá ní intellectual property òun ni, ìyẹn ò ní kó ṣépè fún, ó lè flag ẹ̀ tó bá rí flag. Then káwá ní irú ọmọbìnrin yẹn kò ní right láti lò ó. No, ó ní right, torí Lizzy Anjorin fúnra ẹ̀ náà máa ń lo, ó máa ń lo fídíò àwọn èèyàn, bóyá ó lò positively ni o àbí ó lò negatively. Then nǹkan tó mọ̀ pé ó máa tì ẹ́ lójú, nǹkan tó mọ̀ pé ẹlòmíín wà tó yẹ pé á ti sọ̀rọ̀ tán, á ṣẹ̀ wá rí i pé ọ̀rọ̀ wèrè lòún sọ. Kéèyàn ní product kan wà tó yẹ pé ń gbogbo Nàìjíríà òun nìkan lòun ń ṣerú ẹ̀, àbóhun nìkan lòun máa kọ́ gbédé, ẹ̀rí pọ̀rọ̀ wèrè ni. Àbí kéèyàn ní bí mo ṣe kéré tó yìí, gbogbo president Áfíríkà lòun ń tajà fún, ẹ̀rí pọ̀rọ̀ wèrè náà ni. Ká tiẹ̀ wá sọ pé ọmọbìnrin yẹn lò ó, màá gbọ́ ó lo kí ló tiẹ̀ lò náà? Ẹ rán mi létí nǹkan tó wà nínú kinní yẹn, mo rántí mọ́. Ó lò ó wá ní, ó ní àgàn ni ọmọ Nàìjíríà. Tẹ́ ẹ bá rántí 2019, irú àwọn nǹkan tí ó ṣe nìyí. Ẹni pé at the end of the day, ibo ló ń kọ sí? Ó ní à Gistlover ló sọ pé kóun sọ ọ́. Ọmọ Nàìjíríà, the same 2019 ló ń repeat ara ẹ o, torí àwọn kan ò mọ̀ pé Lizzy alábùkù ni. Ṣẹ́túgbà àṣírí, wọ́n ní arábìnrin yẹn, wọ́n ní Lizzy tún ti fọ́ ọkọ ẹ̀ lẹ́nu. Lizzy, Lizzy, ọ̀rọ̀ ẹ̀ mà ti wá sú mi. Ó lè ti ní mò ní sọ̀rọ̀ ẹ mọ́, ọ̀rọ̀ ẹ ti wá ń sú mi báyìí o. Èmi tí mò ń sọ pé gbogbo Nàìjíríà ló ti bá sùn tán, mo mọ̀ nǹkan tí mò ń sọ o. Àbí ẹ ṣáà máa ń gbọ́ tí máa ní gbogbo Nàìjíríà ló ti bá sùn tán. Òun ni obìnrin tí máa kọ́ rí tó yẹ pé tí ajá tó bá ti máa rí nǹkan gbà lọ́wọ́ ajá, ó máa bá sùn.
Ó gbọ́ nǹkan tí mo wí, ajá. Tó bá wò ó pé àǹfààní wo ló wà lára ajá, ó máa bá sùn. Obìnrin àkọ́kọ́ tí máa kọ́ rí ni Lizzy, torí ẹ̀ kò ní class. Anything tó bá ti wà lọ́nà, má worry, máa fún ẹ ní kinní kan, ó máa bá sùn. Honestly, ó máa bá sùn. Tó bá yẹ pé èmi gan mo jẹ́ oníṣekúṣe gan, ká ní mo jẹ́ oníṣekúṣe, irú èmi náà máa wò pé mo lè gba pátá ń díẹ̀, ṣùgbọ́n mò ń ṣe oníṣekúṣe. Ẹ́ ṣé bí nǹkan tó yẹ kí n ṣe ní gbé ní bá mi book hotel, èmi náà wò pé opportunity rẹ̀ gúngún mi á lè pé ẹ́ mo lọ fọ́ lẹ́nu, ṣùgbọ́n mò ń ṣe oníṣekúṣe. Ó dàbí ìgbà tí arákùnrin ọ̀rẹ́ ẹ̀ kan ń sọ fún pé ṣàmọ̀ pé tí wọ́n bá ní lágbájá ò sínú kíláàsì èèyàn, wọ́n mí ní pé bí ó jù ẹ lọ. Nígbà míì máa ń wà wo kọ̀ǹdọ́tọ̀ bó ṣe wà yẹn ń sè kọ̀ǹdọ́tọ̀. Káwárí Ìyábọ̀ Òjó kó wá wò pé kọ̀ǹdọ́tọ̀ ni ó nífẹ̀ẹ́ òun, ṣe mọ̀ pé a máa wò pé wọn ò sínú kíláàsì. Tí Lizzy ò rí bẹ́ẹ̀ o. Tí kọ̀ǹdọ́tọ̀ tó bá máa kówó dìlífà lẹ̀ lójoojúmọ́ àbí every week, Lizzy á tẹ̀dí fún un. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ibi tí mo wá ń lọ ni pé kò sí bá a ṣe lè justify kẹ́ kí ló dé tóun náà lo fídíò. Lizzy náà ń lo fídíò àwọn èèyàn, òun náà ń lò. So kò sí justification kankan fún Lizzy láti bú ọmọ obìnrin yẹn. Ó sá sọ́ńdà, kí ló sá sọ́ńdà kó ní ó lo òun. Meanwhile, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ tó ń sọ fáráyé ni pé torí ó lóhun, ṣé ọmọbìnrin yẹn ló máa kọ́ lóhun ẹ̀ ni? Àwọn tó ń lò pọ̀, àwọn tó máa ń lò tó máa ń lo orú ẹ̀ yẹn wọ́n pọ̀. Then tábàdẹ̀ wo lílo ẹ̀, ṣé wọ́n lò láti bu ni? Wọ́n ò lò láti bu, wọ́n fi ń polówó ni. Kò lò láti fi bu. Nísìnyí nínú nǹkan tí mo gbọ́ ń sìn, wọ́n ní Lizzy ti gba pátárí lọ́wọ́ ex arábìnrin yẹn, àbí ṣé bọ́ ṣe sọ́nà nìyẹn? Ok, ó ti gba pátá nídìí ọkọ obìnrin yẹn rí. Èmi ò wà surprise, torí ibi tẹ̀mí dúró ní pé Lizzy ti dó gbogbo Nàìjíríà tán. Kí ọmọ ya oníṣekúṣe, Lizzy ní àkọ́kọ́ ọmọ tí tó àwọn tí wọ́n bí máa tún blame ń gbà tí ọmọ bá ní àfọmọ ọdún 3 lòun ti ń kiri, ọmọ ọdún 3. Bí Nàìjíríà ṣe rí yẹn, kẹ wá gbé ọjà lé ọmọ ọdún 3 lórí kó máa kiri, ẹni tá a fọwọ́ rò ń dín wà ń bẹ̀. Ibi tí púpọ̀ nínú ọmọ tí ń rí abuse ní ìdí káàkiri, ìdí káàkiri. Ó ní ọdún 3, ẹjẹ́ ń gbà fún pé ọdún 3 ló ti ń kiri ọjà. And nǹkan kan dẹ̀ wà tẹ́mi fẹ́ ká understand ní pé ọmọ tí ò tí tó ò tí tó mọkùnrin bíi Lizzy nsìn tó wá mọkùnrin, ẹ wọ ìmájì àwọn ọmọ tí wọ́n bá yé wọn jẹ́, nínú wọn wà ọmọ ọdún 5, nínú wọn wà ọmọ ọdún 7, ọmọ ọdún 10. Ṣé mọ̀ pé ẹ̀ẹ̀kan tí wọ́n bá Lájọṣepọ̀, ẹ̀ǹkan yẹn kọ́ náà lọ́ máa dúró. At a point, á ti affect brain wọn. Brain wọn tó affect yẹn, ọmọ yẹn ò wá ní, kò wá ní mọ̀ nǹkan míì bíi pé kó rí adùn ìbásùn, torí pé wọ́n ti jẹ́ kí brain yẹn experience nǹkan tó yẹ kó ti experience. Brain yẹn, education bó ṣe máa learning stage ni brain yẹn wà, but wọ́n ti introduce nǹkan tó yẹ kí wọ́n introduce. Lára effect tó ń bá Lizzy, tó bá rí pé wọ́n tún ní à ṣé bóun ni wọ́n sọ, wọ́n ní MC náà ó ṣe ń bẹ̀, MC ṣe ń bẹ̀, gbogbo wọn wá ń to set lórí ẹ̀. And tẹ́ ẹ bá dẹ̀ rí, òun ló mọ́ jù láyé. Lizzy, mo wá sọ̀rọ̀ ẹ o, mo kàn ń sọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó wà very important ni, kò ń ṣe pé mo wá really sọ̀rọ̀ ẹ̀. So ní àná tí mo ṣáàná ni mo post àbẹ́ àárọ̀ yìí, àárọ̀ yìí náà ni, torí ńgbà tèmi náà gbọ́rọ̀ yẹn, mo á ní pé ah, ọmọ yìí ṣe ń ya wèrè sí báyìí. Tó bá tiẹ̀ kò ń ṣe point ni pé kó ya wèrè kan ní issue, ìjọ tí ó máa já sọ́jà ìyẹn gangan ní issue tá a mọ̀, ìyẹn ní wàhálà tí nǹkan tó ń disturb èmi nìyẹn. Ìjọ tó máa já gangan lèmi ò mọ̀. Wọ́n ní arábìnrin yẹn wá lóhùn ẹ̀. Mo wá ka comment nǹkan náà, wọn tó comment lẹ́yìn tí mo post pé torí bó ṣe bú ìyá yẹn ó pọ̀, ṣùgbọ́n ẹni tó bú ìyá oníyàá á gbọ́dọ̀ mọ báwo nìyá tiẹ̀ náà ṣe rí, báwo ló ṣe jẹ́. Ẹ wo ìyá méjì tí wọ́n wà ní ìkan, bí mo ṣe sọ, ìyá Lizzy nìkan, ìyá Lizzy Anjorin. Ìyá tó wà ní ẹ̀gbẹ́ yẹn, arábìnrin tí wọ́n ń pè ní mo ní, ṣé mo ní Jerry àbí mo ní kinní kan, ó ṣáà ní nǹkan kan. Ṣárí ìyá tí ó wà lápá ọ̀tún yìí, wọ́n máa ń gbàdúrà àwọn ní tí wọ́n bá níyàn òkú síbi tí aṣọ ẹ̀ wà. Ìyá tó wà ní ọ̀tún yìí ni kò kú síbi tí aṣọ ẹ̀ wà. Tí Yorùbá bá ní èèyàn máa kú síbi tí aṣọ ẹ̀ wà, ó nítumọ̀. Wọn míì pé ó máa ra lace, ó máa ra kinní kan, á wá fi rọrí, á wá kú síbẹ̀. Tó bá tiẹ̀ wá jẹ́ aṣọ tí wọ́n ń sọ pé kó ra léèsì ni, ìyá yẹn kò tún rí léèsì wọ̀. Ìyá tó wà ní apá ọ̀tún yìí, ìyá tó bí Lizzy ni, mò ń ṣarabú fún ọ. Tíwọ náà bá fẹ́ wò wo lọ Google ẹ̀ pé ìgbà wo ni ìyá Lizzy kú, Lizzy Anjorin. Nígbà tí wọ́n ní ìyá ẹ̀ kú, ibi tí mo ṣe ń lọ kọ́ nìyẹn o. According to paper ọdún náà lọ́hùn, pépà yẹn jẹ́ ká mọ̀ pé nígbà tí ìyá yìí kú, ó ti kú tipẹ́ sínú ilé. Ó ti wà nínú ilé tó ti ń rùn. Lizzy, má bínú, mo wá ṣe ṣòfò ẹ̀, mo kàn wá sọ̀rọ̀ ni. Ẹ gbọ́ mi, ó ti wà nínú ilé tí ó ti ń rùn. Nígbà tí wọ́n máa dénú ilé tí ìyá ẹ̀ kú sí, nǹkan tí wọ́n bá lọ́wọ́ ẹ̀ ni wọ́n bá ẹja lẹ́nu ẹ̀, ó jẹja kú ni. Ṣùgbọ́n kó tó di pé ìyá yẹn, ìyá Lizzy yìí ni ó, kó tó di pé ó kú, oríṣiríṣi àìsàn ló bá débi pé àìsàn ọpọlọ tún ń bàjà.
Àìsàn ọpọlọ ó tún ń bá ìyá yẹn, ó tún ń bá fínra. Òun làwọn èèyàn tó bá rí àwọn èèyàn tí wọ́n bá ní ìyá ẹ̀ ya wèrè kú ni, wọ́n ò purọ́. Mo wá gbé sí orí, mo wá post láàárọ̀ yìí pé ẹ tí ẹ já wọ àwọn ìyá yìí náà. Ẹni kó wá debunk, ibo ló ti fẹ́ debunk? Èmi ń sọ̀rọ̀, ó fẹ́ wá debunk, ó fẹ́ kú nìyẹn. Ẹ gbọ́, ó gbọ́, wọ́n á tún sọ fún pé má má dá lóhùn mọ́ o. Tó bá má dá lóhùn mọ́ jẹ́ mò ń sọ̀rọ̀. Lizzy àwa ní òun fẹ́ debunk, ìbìdìbọ́ǹkì mò ń sọ̀rọ̀. Bóyá ẹ̀ like ẹ̀. Mo mọ̀ pé tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ẹ̀ ní kó wá debunk. Torí òdodo mò ń sọ. Ìyá tó bí ó ya wèrè kó tó di pé ó kú. Tí o bá fẹ́ mọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí náà, ó ṣe interview kan pẹ̀lú Doyin Kúkọ̀yí lọ́dún náà lọ́hùn. Ó wá ń sọ ìrìn àjò ẹ̀ according to bó ṣe ń sọ fún Doyin Kúkọ̀yí. Ó nígbà tóun ń wọ, òun dé láti Port Harcourt, òun dé láti Jos, sorry. Ó ní òun ń ṣiṣẹ́, ṣá mọ̀ pé a béèrè pé kí ló gbé lọ Jos. Òun ní pé ó ní òun lóyún àìmọ̀dí, oyún àìmọ̀dí ni. Torí ọmọdé tó yẹ ká tiẹ̀ sọ pé òun ló bí ọmọ yẹn according to bó ṣe sọ. Ó wá ní òun ní oyún. Gbà tóun lóyún, òun wá lọ sí Jos. Má gbọ́, ọmọ tó ń gbé pẹ̀lú yẹ ẹ̀ bó time tó lóun ní oyún. Ọmọ 1983. Ọmọ 1983. Kó wá wo time tó lóun ní oyún. Mo bọ̀, ẹ má bínú. Oh, I need charger. Mo fẹ́ yẹ kí kinní kú. Mo ní ìdí charger ni. Don't talk. Don't talk. Can you go up? I need Samsung charger. Can you bring it for me, please? Ó wá ní nígbà tóun dé Jos, ó ní òun bímọ. Kó lè mọ̀ pé ọmọ tá à ń pè ní Lizzy ó ti dájú láti kékeré. Ó wà lórí mọ́ àròsọkọ́ o, ọ̀rọ̀ tó sọ fúnra ẹ̀ ni. Ṣé mọ̀ pé ńgbà tó lóun bímọ, ó lóun wá gbé ọmọ òun, òun wá gbélẹ̀ fún àwọn ẹbí ẹ̀wọ̀n ẹbí ọkọ òun. Ó wá ní òun wá sọ, ó wá fi gbólóhùn kan lẹ̀. Ó lóun wá sọ pé lágbájá mò ń lọ o. Thank you. Ó ní lágbájá mò ń lọ o. Ó ní tóun bá make ẹ̀, òun á padà wá, òun á wá gbé. Mo á ń bèrè, èmi bèrè pé ókè tó o bá make ẹ̀ gángan, ó mì pé ọmọ yẹn ó ti di born throwaway. Ó nígbà tóun wá dé Èkó, ọmọ kékeré, kódà kò tí ì tó 20. Òun wá ń ṣiṣẹ́ níbì kan tí wọ́n ń pè ní Ọ̀ṣọ́pì. Ṣó mọ̀ pé Kó o lè mọ̀ pé ìyá tó bí gan ò ní time láti tọ́. Tí wọ́n bá ní ọmọ ń gbẹ̀kọ́ lé, ìyá tó bí kò ní time, nítorí pé tó bá ní time láti tọ́, kò ní gbóyún in the first place. Ó wá padà sékòó. Ṣebí tí ọmọ bá padà sékòó, the next thing tó máa ṣe ni pé á padà bó ṣe dẹ́kọ̀ọ́ yẹn, ìyá tó bí láṣẹ kí ni lá lọ bá pé, "Ah, mummy, ẹ káàbọ̀, ọmọ ẹ ń kọ́?" Ká tiẹ̀ wá sọ pé ó bímọ, ó ní ọmọ yẹn wà ń kékeré, ó gbélẹ̀. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ tó dẹ̀ mọ̀ pé ìwọ nìkan nìyẹn ẹ bí, ṣé bí wàá tiẹ̀ wá pé, "Okay, mò ń lọ pẹ̀lú ọmọ yìí," pé ìyá ẹ tí ká ní pé ìyá ẹ normal ni, pé èmi náà ń wò pé ká ní pé ìyá yẹn normal, kò ń ṣe pé ó ti ya wèrè, ṣé bóun ló yẹ kó gbé ọmọ yẹn wá fún àpé, "Mummy, ọmọ ọmọ yín ni o"? Àbẹ́yẹn ò rò bẹ́ẹ̀ ni. Ó wá gbélẹ̀, ọmọ kékeré, ó lóun gbélẹ̀, òun wá wá sí Èkó. Gbà tó wá dÉkòó, kò tún wá rí ìyá tí ó ní ó bí òun. Ó ní òun ò rí. Ó wá ní òun ń ṣiṣẹ́ ní Ọ̀ṣọ́pì. Ọ̀ṣọ́pì tó ti ń ṣiṣẹ́ yẹn, ibẹ̀ ni Pàjẹ́, arákùnrin kan wà ní tó ń jẹ́ Pàjẹ́, torí ẹlòmíì ò mọ ẹni tó ń pè ní Pàjẹ́. Arákùnrin tí wọ́n ń pè ní Pàjẹ́ yẹn wá rí i pé, ah, ọmọ kékeré yìí ló ń ṣiṣẹ́ sales girl. Torí ẹ̀ wá rí àwọn ọ̀rọ̀ náà ní, ah, ẹ wọ́n gun lójú òbò, wọ́n gun lójú okó, gbogbo ọ̀rọ̀ yẹn, ọmọ tí wọn kò gbẹ̀kọ́, ọmọ tí wọn kò réyàn kọ́. Ẹ rí i pé ìwà ọmọ tí kò réyàn kóhun ó wà lára ẹ̀. Arákùnrin yẹn, ibi yẹn ti wọ gàwó ayé ẹ̀ ní pé ó pàdé Lizzy. Kò ń ṣe pé ó tún pàdé Lizzy, ó tún wò ó pé kóun fẹ́. Ibi táyé ti ṣẹ́rí inú ìrìn àjò ẹ̀dá, tá a bá ń rìn lọ, ṣé àmọ́ ká ń rìn lọ, gbogbo à ń lọ, à ń sáré. Bá a ṣe ń sáré yẹn, kò ń ṣe pé ó níbì kan tá à ń sáré lọ o. Mò ń sáré, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ní gbogbo ẹ̀. Ṣé mọ̀ pé à ń sáré dijọ́ tá a máa kú ni? Ìyẹn dúró. Torí lẹ́yìn tá a bá kọ́lé, tá a bá ra mọ́tò, kí ló tún kù? Ìjọ kan ṣá, ikú apá wa. Tájé pàdé Lizzy, òun ló wá sọ fún pé, à, ìwọ ọmọdé yìí, ó yẹ kó o lọ léèwé. À, wọ́n mọ kékeré, ó sì kéré ju kó o wá máa ṣe sales girl lọ. Bí Pàjẹ́ ṣe pàdé àgbákò nìyẹn o. Fọ̀rí ó pàdé àgbákò. Nínú interview yẹn náà, Pàjẹ́ bá ó bá arrange bí ó ṣe wọ, bó ṣe wọ poly. Ó wọ poly. Ọmọ òṣì tó ní primary school, òun ni class captain yìí, secondary school, òun ni class captain. Lọ́gbọ́n interview yẹn, ó tún ní college of education. Kò ń ṣe pé ó lọ college of education o, kò lọ college of education, ń purọ́ ni o. Pàjẹ́ wọ́n bá ń bá ìrìn àjò lọ, wọ́n ń bá eré àníyàn lọ, wọ́n ń fẹ́ra wọn. Ó wá sọ fún Pàjẹ́, ó ní òun fẹ́ ṣe oògùn owó. Ṣé mọ̀ pé ó believe pé gbogbo òòyà tó wà láyé, òun nìkan ló ń jẹ. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kódà òun náà respond ńjọ́ tí mo kọ́ sọ Fún wọn tó o bá mọ̀, ó ní òun fẹ́ ṣe oògùn owó. Báyé ní à oògùn owó kẹ́, ó ní bẹ́ẹ̀ ni òun fẹ́ ṣe oògùn owó, ohun tó bá gbà láàfún. Pàjẹ́ mú lọ sí, ó mú lọ sílé babaláwo. Ìwọ wá wo Lizzy, ó mọ̀ pé ó ti fẹ́ ya wèrè, ó mọ̀ pé oògùn owó máa ń ní repercussion. Ògùn owó gbogbo èyí tó ń ṣe ń sìn repercussion ni, kò lè dúró. Èyí tó máa gbẹ̀yìn ẹ̀ ní pé kó ya wèrè. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn, mo kàn yábẹ́ ni o. Mo ti sọ̀rọ̀ eléyìí sẹ́yìn, bóyá tí n bá tún máa restream ẹ̀, máa restream ẹ̀ ńjọ́ kan. Ìyá tí ó wá bí lélẹ́yìí tó ń wò lójú screen yìí. Ìyá tí ó bí, ìwọ imagine ìyá tiẹ̀. Àwọn ìyá kan wà, wọ́n á ti pé bíi 90 nísìn, wọ́n á ti pé 100. Bàbá àgbákò tó dàgbà jù láyé gan, ó ya coloured picture, ó ya coloured. Bàbá àgbákò kó tó kú, one oh something, ó ní colour picture. Aṣá àwa gbé síbẹ̀ pé ẹ dúró, ìyá méjì tó wà yìí, eléyìí tapá ọ̀tún yìí, ìyá Lizzy Anjorin ni. Tapá òsì, nítorí ẹlòmíì ò mọ nǹkan tí ó sọ nípa ìyá yìí, màá play ẹ̀ later. Èèyàn kan wá ní, ó ní ìyá Lizzy nínú comment ni o, ó ní ìyá Lizzy dey look like person wey yahoo don use and dump. Ó ní ìyá Lizzy dàbí ẹni tí ọmọ yahoo ti lò. Ṣé mọ̀ pé nígbà tó fẹ́ wí àwíjàre, tó fẹ́ máa bú Pàjẹ́ tó mú lọ́lé babaláwo, kí ni nǹkan tó sọ? Ó ní Pàjẹ́, ó ní ó fi Pàjẹ́ yìí, ó ní ó fi ọmọ ọlọ́mọ ṣòwò, ó dẹ̀ tún fi ìyá ẹ̀ ṣòwò. Ẹnu Lizzy nìkan ni mo ti mọ̀ pé èèyàn ṣòwò kò lówó. Ó ní Pàjẹ́ fi, ó ní ó pa ọmọ kan. Meanwhile, ṣe rí ọ̀rọ̀ yẹn, ó yẹ kí bàbá àwọn ọlọ́pàá kí wọ́n pè, irrespective of, ó kàn jẹ́ pé ìlú wa tí ò dání. Òun ní ṣàmọ̀ pé ó lóun wà ń bẹ̀ pé Pàjẹ́ fi ó pa ọmọ kan láti fi ṣòwò. Ó ní ó dẹ̀ tún lo ṣé irun ìyá ẹ̀ ni ẹ, ó ní ó lo irun ìyá ẹ̀ láti fi ṣòwò. Pàjẹ́ tá à ń sọ ìkò lówó o. Pàjẹ́ tí ó ń sọ̀rọ̀ ẹ̀ kò lówó o. Nígbà tẹ́ni wọ́n comment pé mo lè ti sọ fún wa pé tẹ́ ẹ bá títí Lizzy bá sọ̀rọ̀, má wo ọ̀rọ̀ yẹn direct, opposite ọ̀rọ̀ yẹn ni kó o máa wò. Ọ̀rọ̀ tí arákùnrin wa kan, of course, ẹni tí wọ́n bá fi ṣòwò ò ní nọ́mbẹ̀, wọ́n ò ní fún nọ́mbẹ̀, torí tí ó bá nọ́mbẹ̀ wàhálà ni. Òun ló fi jẹ́ pé ńgbà tí kíyà Lizzy tó kú, òun ń gun mọ́tò kiri, kódà from one hotel to another, life tó ń lò nìyẹn, ó ń gun mọ́tò. Káwá gbọ́ pé irú ìyá ẹni yẹn ó wá kú sínú ilé àlàpà. Ó gbọ́ mi, òun ti ń gun mọ́tò, ṣùgbọ́n ìyá tó bí yẹn, inú ilé àlàpà ló wá kú sí.
Kódà ní gbogbo ìgbésí ayé tí ìyá yẹn ń lò láyé, kò gun mọ́tò rí pé kí wọ́n fi gbé kọ́ fi gbé ni o. In fact, kí wọ́n tẹ̀ tó kó tẹ̀ tó wá ní ẹ jẹ́ ń fún yín ní màmá, ibo lẹ ń lọ? Ó dá, ẹ má sanwó. Àní kò gún rí, ó máa máa rìn lọ ni. Tí ìyá ẹ bá fẹ́ rìn láti Lagos Island dé Kòròdú, kò ní mọ̀ pé òun rìn. Màá wá lọ sí ọ̀rọ̀ tó sọ nípa ìyá yìí, ìyá tá a fi ń wé ìyá yìí, because ohun tó jo ohun torí tá a bá sọ pé ṣó yẹ kẹ́ni ẹ lò ó, ṣó yẹ kó ó yẹ kó lóhun ẹ̀. Lizzy náà ń gbé fídíò ní fídíò, ó ń gbé fídíò ní fídíò, fídíò tèmi ó gbé, ṣùgbọ́n tí àwọn bá gbé tiẹ̀, á bínú àbí orí ẹ̀ ò pé. Lizzy, orí ẹ̀ ò pé. Ìwọ lè gbé fídíò ní fídíò kó o fi ṣe gbogbo wàhálà tó fẹ́ fi ṣe. Anyway, ibi tí mò ń lọ ní pé torí ẹlòmíà wò pé ah, kí ló tún ṣẹlẹ̀? Wọ́n náà gbọ́ ọ̀rọ̀ tí ó sọ ń pa arábìnrin.
Wo fọ́tò tó ń wò yìí.
Mò ń bọ̀.
Ìyá ti Lizzy ló wà ní apá ọ̀tún yẹn o. Ní picture kan Tó a máa tì lójú.
Mò ń bọ̀.
Pé ẹni ò nírú ẹni kò lè mọyì ẹni.
Máa gbọ́ ọ̀rọ̀ tí ó sọ fún ìyá yẹn o.
Òun ní problem tí Lizzy Anjorin ní.
Ìyá ẹ̀ ló ń wọlé yìí.
Ó ní ìyá yẹn ń wọlẹ̀.
Bóyá ogun lábẹ́rẹ́ lọ́rùn ni àbọ̀ ogun lábẹ́rẹ́ lójú òbò.
Máa gbọ́, dúró. Ó ní ìyá arábìnrin yìí, ó ń describe ìyá oníyàá. Má gbàgbé, ìyá yìí kọ́ lòun àti ẹ̀ ní issue. Ẹni tí wọ́n jọ ní issue tèmi ò tún ní pé ní issue, ó lo wọn ẹ̀ ní, ó lo fídíò ẹ̀ àbí voice ẹ̀, òun náà ń lo wọn olóhùn, even kó jẹ́ kó tẹ̀ jẹ́ pé ó fi ń jà ni. Bá nǹkan tó sọ ń pa ìyá yìí o, kó lè mọ̀ pé tó bá wo ìtàn ìyá tiẹ̀, ìyá tiẹ̀ wáyé má ṣe rere. Ìtàn ìyá tiẹ̀, I'm very sure irú ìyá yìí kò bá wùn ún kí ìyá yìí, ìyá tó ń bú yìí, kò bá wùn ún kó jẹ́ ìyá òun. Ó gbọ́ mi? Ṣó mọ̀ pé láwọn ọgbà kan nígbà tí wọ́n rí ìyá ẹ̀ lórí àkìtàn, ó lóun wà níléèwé, òun ti wà ní year two láti gba ọ̀ṣọ́pì tó ti lóun rí ọ̀ṣọ́pì, òun lọ sí poly, from poly òun tún rí admission láti ìgbà tó ti wà tó ti dé láti Jos àti rí ìyá ẹ̀ gan. Ìwọ imagine ọmọ tí ó bá wò pé ah, wèrè nìyá òun, kó sọ pé wèrè nìyá mi, ṣó mọ̀ pé ó sound bákan? Àti rí ìyá ẹ̀ ń tì lójú. Ó wá nígbà tóun wà ní uni, wọ́n á ní wọ́n rí ìyá òun ń bì kan, ó wá ní kó lọ gbé wá. Ẹ̀dùn ṣẹ́ni tí wọ́n ó gbádùn ni wọ́n máa ń gbé wá. Tí wọ́n bá tiẹ̀ wá sọ fún ọmọ pé mo rí ìyá ẹ lórí àkìtàn o, even ó ya wèrè ni wọ́n ti wọ pé ah, ibo ibo ìtara ọmọ kan á ta ẹ́ pé ah, wàá wò pé kí n tiẹ̀ rí ìyá mi, kóun tiẹ̀ gbé kó gbé lọ sí hospital. Ṣùgbọ́n language tó jáde lẹ́nu ẹ̀, ó ní òun sọ fún ọ pé kí wọ́n lọ gbé wá. Àwa gbọ́ ọ̀rọ̀ tó ń sọ sí ìyá yìí o, ọ̀rọ̀ tó ń sọ sí mo fẹ́ kó wò.
Problem tí Lizzy Anjorin ní.
Ìyá ẹ̀ ló ń wọlé yìí.
Ó ní ìyá ẹ̀ ń wọlẹ̀. Ó ní ìyá arábìnrin yẹn ó ń wọlẹ̀. Máa gbọ́ o.
Bóyá ogun lábẹ́rẹ́ lọ́rùn ni àbọ̀ ogun lábẹ́rẹ́ lójú òbò àmọ́.
Ó ní bóyá nítorí ó ń wọlẹ̀ dúró. Ó ní bóyá wọ́n gún lábẹ́rẹ́ lọ́rùn ni àbí wọ́n gún lábẹ́rẹ́ lójú òbò. Ṣé ọ̀rọ̀ ẹni tí orí ẹ̀ pé ni? Ẹ rí pé wèrè ara ìyá ẹ̀ gan, òun kan ti ń múnú ẹ̀. No, lọ́dọ̀ tiẹ̀, ṣé ọ̀rọ̀ ẹni tó rí ẹ̀ pé ni pé bóyá Tẹ̀ wọ́n pé wọ́n gun lọ́rùn àbí wọ́n gun lábẹ́rẹ́ lójú òbò. Ṣé ọ̀rọ̀ ẹni tó rí ẹ̀ ó rí pé wèrè ara ìyá ó ti ń rọmọ? Lizzy, má bínú ọmọ wa sọ̀rọ̀ ẹ o, mo kàn ń ṣàlàyé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni, torí o tún lè bínú ń sìn. Náà ìwọ náà gbọ́ language yẹn. Ó ní ẹ̀rí pé ń wọlé nítorí ó ń wọlé yẹn, bóyá wọ́n gun ní abẹ́rẹ́ lọ́rùn ni àbí wọ́n gun lábẹ́rẹ́ lójú òbò. Ṣé ọ̀rọ̀ ẹni tó rí ẹ̀ pé nìyẹn? Kó ń sọ̀rọ̀ ẹni tó rí ẹ̀ pé, ọ̀rọ̀ ẹni tó ti ń ya wèrè òun ni máa gbọ́ lọ.
Wẹnu ìyá ẹ̀ bó ṣe ṣọ̀ọ́lẹ̀ bí idun ajá. Ẹni tó bá rí ìyá rò pójú mi lọ.
Dúró, kò ju ẹ lọ, ẹgbẹ́ ni ọmọ 1983. Ọmọ ẹ̀ gan, ọmọ ẹ̀ tó ń ta góòdì yẹn, bí ẹ máa jọ jẹ́gbà bí kò ju ẹ lọ. Ẹ wo ìyá tiẹ̀ kó lè bá a mọ̀ pé mo ò purọ́. Ẹni kó post another picture tó jẹ́ tìyá ẹ̀. Ṣé èèyàn máa ń bá wèrè ìyá fọ́tò ni? Ó wá ń sọ fún ìyá yẹn bó ṣe ń wọlẹ̀. Báwo ni ìyá tiẹ̀ ṣe ń wò? Èmi ò búyẹ o, mo kàn ń béèrè ní, àfi ń wéra wọn ni. Ìyá tiẹ̀, báwo ló ṣe ń wò? Because ọ̀rọ̀ ọmọ yẹn ń lo voice ẹ̀, kò yẹ kó dé ọ̀dọ̀ yẹ ẹ̀ rárá. And this is the same person, right? Á ṣépè fọmọ lọ́mọ. Tọ́lá ní tó bá ṣépè fún dáa máa sunkún. Báwo ni ọ̀rọ̀ ó lo voice ẹ̀ pé ṣe rí kínní, àwọn kínní kan bá mi rajà àbí whatever. Ìyẹn òun ṣe issue, òun náà ń lo voice àwọn èèyàn. Òun mo bẹ́ẹ̀ kẹ́ ẹ fi ọpọlọ sí pé òun náà ń lo voice àwọn èèyàn, òun náà ń lo fídíò àwọn èèyàn. Ìwọ tó bá ti ń lo fídíò àwọn èèyàn, ó ní right láti máa ní àwọn gbé fídíò mi o, àwọn gbé fídíò mi náà. Everybody ló ń lo fídíò àwọn èèyàn. Tó o bá fẹ́ kí wọ́n gbé fídíò ẹ, tó o bá fẹ́ kó lo voice ẹ, má gbé tẹlòmíì. Bá nǹkan tó ń sọ fún ìyá yẹn, ìyá yẹn ò involve o. Ọmọbìnrin tó ń ta góòdì yẹn, ìyẹn náà sọ fún pé ah, Lizzy, ìyá ẹ kò ní dá fún no. So ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹni tó bá rí idiot wèrè, wọ́n á rò pójú mi lọ.
Ó ní ìyá oníyàá ló ń pè ní idiot yẹn o. Ìyẹn ọmọ tí ìyá ẹ̀ ya wèrè. Dúró tí ẹ jẹ́ ń béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Ṣé ọmọ tí wọ́n máa ń pòwe kan wá ní ọmọ tí kinní kan bá bí, kí ló máa jọ? Ọmọ tí wèrè bá bí, kò sí kí ọmọ yẹn má mú nínú ṣe wèrè. Ìyá tó bí, ẹlòmíà rò pé àràbù ni, èmi ò ń ràràbù fẹ́yàn o, ó ya wèrè for real o. Ó rẹ̀ dákú ni, kò kú síbi tí aṣọ ẹ̀ wà. Ó wá ń wo ìyá oníyàá, ó ní tó bá ń wojú ẹ̀ ń sìn, wọ́n á rò pé ó ju òun lọ. Ìyẹn ọmọ 1983. Ọmọ 1983. Gbọ̀ǹkan tó ń sọ. Ọmọ 1983, ìyá yìí tí mò ń wò yìí, tó o bá sí late 50, á wà ní early 60. Wọ́n ní ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà ló jọ. Ọmọ tí wèrè bá bí náà yóò mú díẹ̀ lára wèrè. Ẹ máa gbọ́ lọ.
Wò gbẹ̀yìn ìyá ẹ̀, wà túbọ̀ tán ìyá ẹ̀.
Ó ní ìyá yìí wà láyé. Ó ní kówó gbẹ̀yìn ìyá ẹ̀. Kí ni gbẹ̀yìn ìyá ẹ̀? Ẹni tó ṣì wà láyé. Ìyá tiẹ̀ tó ń wò bí mùsù yìí, ẹ sorry Lizzy, kò yẹ kí n sọ bẹ́ẹ̀, má bínú. Bọ́ ṣọmọ bí mo ṣe rí ọmọ kí wọ́n máa wò bí mùsù, bí ẹni tí orí ò bá pé wọ́n máa ń wò bí mùsù ni. Ká wá sọ pé irú ìyá yìí ń sìn, ìwọ ló yẹ kí wọ́n máa sọ.
Fún pé kí ni ìgbẹ̀yìn ìyá ẹ, wo àtúbọ̀tán ìyá ẹ, wo bí tó end sí. Ó gbọ́ mi, Lizzy, ìwọ ló yẹ torí ẹni tó wà láyé àmọ́ bí tó máa end sí. Ìyá tiẹ̀ àmọ́ bí tó end sí, àmọ́ ìgbẹ̀yìn ẹ̀ ilé àlàpà ni. A mọ̀ pé tí wọ́n bá ní ẹni tó wà láyé, wọn kì í pè ní awáyé má ṣe oríire àbí awáyé má ṣe rere, torí ẹni tó wà láyé kílẹ̀ ẹ tó mọ́, ó sì padà lè ṣoríire. Ṣùgbọ́n wo irú ìyá tiẹ̀ ń sìn tí wọ́n bá ń wá awáyé má ṣoríire, awáyé má ṣe rere, torí a ti rí gbẹ̀yìn ẹ̀, gbogbo ayé ti rí gbẹ̀yìn ẹ̀. Wọ́n wò pé ibo ló kú sí, wọ́n ní ilé àlàpà ló kú sí. Ṣùgbọ́n ẹni tó ò tí kú, ó mọ̀ bí mansion ló máa kú sí. Ó gbọ́ nǹkan tí mò ń sọ, bóyá mansion ló máa kú sí, ìmí wà bí mọ́tò ló máa gbà. Ṣùgbọ́n ìyá tiẹ̀, wọ́n ní ilé wo ló kú sí? Inú ilé àlàpà tó jẹ́ pé wọn ò tún wá fẹ́ sin ìyá yẹn. Òun lẹ fi gbọ́ngbà tóun bá sọ̀rọ̀ pé à á ní kí ló dé tó di Muslim, á ní nítorí àwọn Christian nìyẹn ń jẹ́ nìyẹn, wọ́n refuse láti sin ìyá òun. Gbọ́ o, ó ní nítorí pé àwọn Muslim ló sin ìyá òun lòun fi di Muslim. Máa wá gbọ́ lọ, à ń gbọ́.
Lórí burúkú, ọmọ òṣì, ìwọ ọmọ èpè, ọmọ ẹ̀sìn, orí burúkú tí yẹ ń ṣe rè tí yẹ fi wá ń wò bí Sùlù Gàmbàrí òbí yẹ ṣe.
Ẹ̀yin ará Ìlọrin, ọba yín kan ló tún ń bù yìí o, ọmọ òṣì. Tó bá ní kọ́ọ̀tì ń jọ́, tó bá ní kọ́ọ̀tì ńlọrin, àwa múra dáadáa. Ó ń bú ọba wa ńlọrin, Sùlù Gàmbàrí, ọmọ ọ̀dẹ̀. Ó wọ́n pé lára ọba tó wà, àwọn ọba Ìlọrin, wọ́n máa ń ṣe ní yẹpẹrẹ. Ó wá ń bú oní ìyá alágbáyà ń wò bí Sùlù Gàmbàrí. Ok, ìyá tiẹ̀ báwo ló ṣe ń wò? Òun ni gbé picture, colour picture yẹ ẹ jáde, àbí ìtẹ́ ẹ ti jọ yà kò ṣeé gbé jáde. Ṣẹ́rẹ́ ẹ̀yin ọmọ ọ̀ràn kíran yìí lẹ máa ń bú, lẹ máa ń bú, lẹ máa ń bú ìyá oníyà. Ọmọ ọ̀ràn kíran ni ẹ̀. Náà ẹ̀wọ̀n ìyá tóbi, ìwọ náà wò picture tá a lè rí láyé ní lọ́run. Bóyá tá a bá máa rí picture mi, bóyá ìgbà tí wọ́n ń jà pé ah, ìyá yìí jẹjà kú. Anyway, máa gbọ́ lọ, à ń gbọ́.
Wò bí fùfú tútù, àbí yẹ kọ́ ló ń wò bí fùfú tútù yìí.
Ẹ wo ẹni tó ní ìyá èèyàn ń wò bí fùfú tútù, ẹ wo ìyá tiẹ̀ bó ṣe ń wò. Ẹ̀yin ọmọ òṣì, ebi tí máa ń sọ fún yín, wo bí ìyá ẹ ṣe rí. Any small thing báyìí, tó o bá gbé àwọn ìyá èèyàn àbí kó o gbé àwọn ọmọ èèyàn kó wá ṣépè fún wọn, tó bá bu èpè fún ọmọ ẹ, wo ìyá tó fi ń compare ìyá, wo ìyá yẹn, wo píjọ apá ọ̀tún ìyá tiẹ̀. Tó bá wo ìyá yìí ń sìn, Ọlọ́run ló mọ kó tó di pé wọ́n ya píjọ yìí, Ọlọ́run ló mọ ọdún tó ti wọ ẹgbẹ̀yìn. Mo bú yẹ o, àkàjúwe àpèjúwe ni mo fi ń ṣe. Ọlọ́run ló mọ ọdún wo ló ti wọ ẹgbẹ̀yìn, torí pé tí ìyá Lizzy gan bá ń túra ṣe, kò ní ya píkṣọ̀ báyìí. Ẹ wo bó ṣe ń bùyà oníyà, ẹ wá wò ó pé bí ìgbà tó yẹ pé òun àti ìyá yẹn wọ́n ní issue. Òun àti ọmọ tó ń bù yìí náà wọ́n ní issue o. Ìlara ló ń jẹ́ o. Ìlara tó fi ń kanra mọ́ Ìyábọ̀ náà ní pé gbogbo ẹni tó bá ti rí pẹ̀lú Fọlá, ìṣòro tiẹ̀ ni. Gbogbo ẹni tó bá ti rí pẹ̀lú Fọlá láyé, ìṣòro tiẹ̀ ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Ṣé rí ti arábìnrin wọn tún ní tún wà complicated pé Ó tún ti gba ṣòkòtò nídìí ọkọ arábìnrin rí. Kéèyàn gba ṣòkòtò ń di ẹ̀rí. Èmi tí mò ń sọ fún yín pé Lizzy, gbogbo Nàìjíríà ló ti fẹ́ dùn. Ẹ máa gbọ́ lọ.
Burúkú ìyá ẹ̀ tọ́lọ́wọ́n á ba tiẹ̀ jẹ́. Àjókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ mi. Ó mọ̀ pé ilé ọmọ títí ẹ ti sọnù.
Ó ní òun máa ń jókòó jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ òun. Lizzy ò jókòó jẹ́jẹ́ ǹjẹ́jẹ́. Èmi màá fira mi ṣe example. Ṣó mọ̀ pé irú èmi yìí sì gbà tó máa wá, èmi sọ fún ẹ o pé èmi ò ní gbà o, èmi ò sórí èmi kò yẹ pé mo gbádùn bẹ́ẹ̀ yẹn o. Ó bá bẹ̀rẹ̀, ó ní gbogbo monetization mi ló ti gbà. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ṣé jẹ́jẹ́ ló jókòó yẹn? Ṣé mo gba monetization? Ṣé mo gba monetization tó purọ́ ẹ̀ mọ́ mi yẹn? Mo lè gbé jáde pé wo monetization, kódà mo sì lè gbé jáde ń sìn pé irọ́ lọmọbìnrin yìí ń pa. Ṣé jẹ́jẹ́ ẹ ló jókòó? Ṣùgbọ́n á ní òun máa ń jókòó jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ òun jẹ́jẹ́ ǹjẹ́jẹ́. Mo lè ka ọ̀rọ̀ èèyàn tó ti dá sí lórí social media yìí. Wo irú ọ̀rọ̀ ìyàwó Mohbad ń sìn. Ṣé jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ẹ ló jókòó? Tó ń ní kó lọ ṣe DNA ìyàwó Mohbad, mo tún sọ o. Ṣé jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ àní orí ẹ ò pé, orí ẹ kò pé. Òun jókòó jẹ́jẹ́ ǹjẹ́jẹ́, òun ń lọ báyàn, òun máa ń jókòó jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ni. So nǹkan tí mò ń sọ ni pé ẹni tí ò nírú ẹni, wo irú ìyá yìí ń sìn, wọ́n ń wé ọ̀dẹ̀ ọ̀dà ń jẹ́ wọn ọmọ ìyá tí ẹ̀ awáyé wá pòfo ni, awáyé má ṣe oríire ni, kò jẹ́ wọn ọmọ, kò jẹ́ nǹkan kan, ó wá bẹ́ẹ̀, ó kú bẹ́ẹ̀ ni, ó ṣiṣẹ́ kú ni. Òun ló fi yẹ pé àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ sọ́wọ́n èèyàn, ó máa ń wò ó pé bíi kó jẹ́ pé òun ní dáadáa yìí ń ṣẹlẹ̀ sí. Ẹ wo bí Ìyábọ̀ ṣe ṣe ìyàwó fọmọ ń sìn, òun kó jẹ́ pé òun ni wọ́n ń kí pé Ìyábọ̀ ó gbìyànjú, ó ṣe báyìí. Eléyìí ní you no get what ẹ mo ní bí bàbá ẹ̀ náà ò ṣe ní ṣó mọ̀ pé bàbá ẹ̀ náà àjọ wà ń bí ni, òun náà ṣà ń gbọ́ mi, àjọ nìní. Ẹ Olúwa Tóyìn Deborah, mò ń bọ̀ wá bẹ́ẹ̀, máa rántí ẹ̀. Ṣé ọmọ àgbẹ̀ tí bàbá ẹ̀ bá níṣẹ́, ìwọ náà ní sí ń bì. I'm very sure bàbá tó bí ẹ ló pè ẹ́ pé ah, wá gbọ́ nice show yìí tí wọ́n ń ṣe. Ṣorí pé ìwọ àti bàbá ẹ̀ níṣẹ́ ni. Kò gbọ́ ní ẹ̀ǹkan sí i. Ọmọ tó ń bùyà oníyà. So tí wọ́n bá bùyà tiẹ̀, ṣó lè wọ̀ ni?
Èyí tó ń wò yìí black and white ni, a máa ti lójú. Ìyẹn ni Yorùbá fi sọ pé ẹni ò nírú ẹni kò lè mọyì ẹni. Òun ni problem tí Lizzy Anjorin ní.
Ìyá ẹ̀ ló ń wọlé yìí. Bóyá ogun lábẹ́rẹ́ lọ́rùn ni àbọ̀n gun lábẹ́rẹ́ lójú òbò, àmọ́ wẹnu ìyá ẹ̀ bó ṣe ṣàn lẹ̀ bí idun ajá. Ẹni tó bá rí ìyá rò pójú mi lọ. Ẹni tó bá rí díọ̀tì wèrè wọ́n rò pójú mi lọ. Wò gbẹ̀yìn ìyá ẹ̀.
Àmọ́ ò ní block wọn, Julia Adams. Mo ní ó níbi iṣẹ́, ó ní treatment tí máa ń fún wọn. Wọ́n máa gba treatment yẹn tí n bá ṣe tán. Ah, okay, Olúwatóyìn Deborah. Okay, ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú, mo mọ̀ pé ẹ ń reply ẹ̀wọ̀n kan ni. Ẹ má bínú. Anyway, so tó bá gbọ́, ìwọ náà gbọ́ bó ṣe ń bùyà oníyà. Ọmọ tí a mọ̀ gbẹ̀yìn yẹ. A mọ̀ bí ìyá ẹ̀ ṣe kú. A mọ̀ irú ikú tó pa ẹja. Ọlọ́run ló mọ irú ẹja tí ìyá ẹ̀ jẹ. Nígbà tí yóò bá rí oúnjẹ gidi jẹ, ẹja kẹja ẹja ló pa. À ń gbọ́.
Ìyẹn ni Yorùbá fi sọ pé Ẹni ò nírú ẹni kò lè mọyì ẹni. Òun ni problem tí Lizzy Anjorin ní.
Ìyá ẹ̀ ló ń wọlé yìí. Bóyá ogun lábẹ́rẹ́ lọ́rùn ni àbọ̀n gun lábẹ́rẹ́ lójú òbò, àmọ́ wẹnu ìyá ẹ̀ bó ṣe ṣàn lẹ̀ bí idun ajá. Ẹni tó bá rí ìyá rò pójú mi lọ. Ẹni tó bá rí díọ̀tì wèrè wọ́n rò pójú mi lọ.
Ìyẹn ọmọ 1983. Òun ni èèyàn kan sọ ń sìn pé ẹni yẹn ní pé irú ìwọ jókòó jẹ́jẹ́, ẹni tó jókòó jẹ́jẹ́ kò mọ̀ pé èmi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń rò ná. Ṣé mọ̀ pé akọ RIP sórí píṣọ̀ àwọn èèyàn bó ṣe máa ń rò yẹn kò yé mi. Ṣé ẹ rò pé kí ọkọ RIP sórí píṣọ̀ àwọn èèyàn ló ń pààyàn ni? No, rárá, kò ń ṣòun ló ń pààyàn. Ikú òun wọ́ọ̀kì bẹ́ẹ̀ yẹn. Ó bá kọ RIP, ó bá gbéyàn sínú pósí sórí lórí Facebook fracas, àìmọye tí wọ́n ti gbé àwọn èèyàn sínú pósí yóò ní kí wọ́n kú. Ikú òun pààyàn bẹ́ẹ̀ torí ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀. Nǹkan tí mò ń sọ ni pé fẹ́ ìwọ tó o bá gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa gbọ́, wo ya Lizzy Anjorin, ẹni tó ń bú ìyá oníyà, ìyá oníyà tó ń bú ló wà lọ́wọ́ ọ̀tún, ìyá tiẹ̀ ló wà lọ́wọ́ òsì yẹn. Ó rí pé ṣé no be juju be that ni wọ́n ń pè ní. Wo ìyá tó ń bú, wo ìyá yẹn, ìyá yẹn á ti wà bí early 50 or early 60. Wo bó tún ṣe rí, bó ṣe rí, ó tún ṣe young. Wo ìyá tiẹ̀, báwo ni ìyá tiẹ̀ ṣe rí? Wá wo adúrò bó ṣe ń bú ìyá oníyà. Àwọn kan ní àwọn lọ bá ní ìta ni wọ́n lọ bá, àbí orí yín ò pè ní ẹ̀yin tẹ́ máa ń ní wọ́n lọ bá yẹn. Ṣé èmi lọ bá? Ẹ̀yin tẹ́ máa ní àwọn lọ bá ní tọ́ọ̀ bá lọ bá, ṣé èmi lọ bá kó tó ní mo gba monetization òun? Ọmọ òṣì ó tún ní mo gba page o, èmi mo ní page o, page tó ń sọ èmi mo ní o. Tó bá lọ wo page yẹn, mo tẹ̀lé màá tún sọ, ṣáà pé tó bá wo page yẹn from dashboard ẹ, tó bá lọ wò ẹ, tó bá yẹ pé wọ́n lọ wò á sọ ibo ni page yẹn, orúkọ wo ni page yẹn ń jẹ́ ẹ, ká tó change ẹ. Tó bá wo page yẹn, Rain Soul, page tí mo create fún Rain Soul lọ́dún náà lọ́hùn ni. Ọmọ òṣì ó dẹ̀ parọ́, ó dẹ̀ ń parọ́. Ẹ wo ìyá tiẹ̀ yẹn, wo ìyá tiẹ̀. Èyí tí wọ́n yà yìí gan, wọ́n dì í mú kó tó rí yà ni. Èyí tí wọ́n yà yìí, wọ́n ní láti dì í mú. Anyway, ẹ máa gbọ́ lọ.
A máa tì lójú. Ìyẹn ni Yorùbá fi sọ pé ẹni ò nírú ẹni kò lè mọyì ẹni. Òun ni problem tí Lizzy Anjorin ní.
Ìyá ẹ̀ ló ń wọlé yìí. Bóyá ogun lábẹ́rẹ́ lọ́rùn ni àbọ̀n gun lábẹ́rẹ́ lójú òbò, àmọ́ wẹnu ìyá ẹ̀ bó ṣe ṣàn lẹ̀ bí idun ajá. Ẹni tó bá rí ìyá rò pójú mi lọ.
Ó ní ìwọ náà gbọ́, ìwọ náà gbọ́. Òun mo fi ń sọ nǹkan kan. Tí ó bá ti bú ìyá yẹn, bú ìyá ẹ̀. Má wò ó pé ó ti kú. Tó bá ti ṣe kí ni, tó bá ti bú ìyá yín. Ẹ́ torí ọmọ òṣì tí ìyá ẹ̀ bí sáyé, òun ló ń dààmú yìí, ló ń dààmú àwọn èèyàn yìí. Òun ni Yorùbá fi máa ń sọ pé oníkálukú á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò ń ṣe nígbà tó bá wà láyé nìkan, lẹ́yìn tó o bá kú náà wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Tó bá ti bí ọmọ burúkú bíi Lizzy, wọ́n á máa ṣépè fún ẹnu sáré, òun ló wá máa jẹ́ kí wọ́n máa ṣépè fún ẹ. Tó bá lè bímọ dáadáa, wọ́n á máa ṣàdúrà fún ìyá ẹnu kòtò náà. Àdúrà tó bá ti ń ṣe, Ọlọ́run kó tọ́jú àwọn ìyá. Ṣùgbọ́n ìwọ náà wo nǹkan tó nígbà tóun bá ń bú ìyá oníyà, ṣé wọn ò ní bú tiẹ̀ ni? Wọ́n á bú.
Wọ́n bù wọ́n náà gbọ́ nǹkan tó ń sọ ń pàyà yìí.
Ẹni tó bá rí idiot wèrè, wọ́n á rò pé ojú mi lọ.
Ìyá oníyà ló ń pè ní idiot yẹn o. Nígbà tóun bá ń pè ìyá oníyà ní idiot, ìyá tiẹ̀ kí ni? Lunatic. Máa gbọ́ lọ.
Mo gbẹ̀yìn ìyá ẹ̀, wà túbọ̀ tán ìyá ẹ̀.
Wọ́n náà wò. Ó ní wo gbẹ̀yìn yẹ. Ta ni ìgbẹ̀yìn ti dé fún nù ìyá tiẹ̀ àti ìyá tó ń sọ̀rẹ̀? Ta ni ìgbẹ̀yìn ti dé fún? Ta ni àtúbọ̀tán ti dé fún? Gbogbo aráyé ló mọ bí ìyá ẹ̀ ṣe kú. Ẹ gbọ́ mi, gbogbo aráyé ló mọ bí ìyá Lizzy Anjorin ṣe kú. Ẹja ló jẹ kú. Gbogbo àìsàn ló ṣe kó tó kú. Ṣó ń gbọ́? Ìyá oníyàá ló ń bú yẹn o, má gbọ́.
Ìwọ olórí burúkú ọmọ òṣì, ìwọ ọmọ èpè, ọmọ ẹ̀sìn, orí burúkú tí yẹ ń ṣe rè, tí yẹ fi wá ń wò bí Sùlù Gàmbàrí òbí yẹ.
Ó ní ìyá yẹn ń ṣorí burúkú. Ó ní ìyá yẹn wá ń wò bí Sùlù Gàmbàrí. Ó ń sọ pé ọba Ìlọrin tó ń jẹ́ Sùlù Gàmbàrí pórí burúkú ló ṣe. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Lizzy ló sọ bẹ́ẹ̀ o. Ọba Ìlọrin, ẹ̀yin ará Ìlọrin tó bá ti yá wá sí Ìlọrin court, ẹ̀yà jù sẹ́wọ̀n. Ó ní ọba yín orí burúkú ló ṣe tó, I don't know. Ó ní ìyá yìí ń ṣorí burúkú pé ìdí tó fi ń wò bí Sùlù Gàmbàrí nìyẹn. Ṣàrí pé ọ̀rọ̀ ẹ̀ ni. Èmi ò fẹ́ mọ ibi tẹ́ ẹ fẹ́ tú sí. Ibi tẹ́yìn ará Ìlọrin bá fẹ́ tú sí ni kẹ́ ẹ tú sí. Ó ní ìyá yìí ń ṣorí burúkú. Ó ní ìdí tó fi ń wò bí Sùlù Gàmbàrí. Ẹ máa gbọ́ lọ.
Ṣé ń wò bí fùfú tútù? Àbí ẹ̀kọ́ ló ń wò bí fùfú tútù yìí? Olórí burúkú.
Wọ́n ìyá tiẹ̀, báwo ni ìyá tiẹ̀ ṣe ń wò? Wọ́n wo picture yẹn. Ìyá tó bí ọmọ òṣèré o lọ́wọ́ ọ̀tún yìí. Anyway, èmi ò wá bú Lizzy o, èmi kàn wá sọ̀rọ̀ pé gbogbo èèyàn ló ní right láti gbé fídíò ẹ̀. Gbogbo èèyàn ló ní right láti mimic ẹ̀. Torí òun náà máa ń gbé fídíò àwọn èèyàn. Whatever tó bá fi ṣe, òun náà ń gbé fídíò àwọn èèyàn. So ìdájọ́ tèmi kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Kò sẹ́ni tó lọ bá. Tó bá ti gbé fídíò yẹn gbé, tó bá níta ló sọ bẹ́ẹ̀, ẹni èmi ni mo sọ bẹ́ẹ̀. Ṣé ní ẹ̀yin ò mọ Lizzy? Ṣé rí àwọn tí wọ́n wà ní film industry? Àwọn tí wọ́n wà ní film industry, ó bully wọn. Àwọn náà mọ̀ pé ó bully wọn. Àtọkùnrin wọn àti obìnrin wọn ló bully. Mo rántí Saheed Balógun náà, ó bully máa yẹn náà. Wàá bèrè pé kí ni Wàsíù Àyìndé ṣe fún gbà yẹn náà, á máa sọ̀rọ̀ Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé ó ṣe gbá, òun fi movie premiere sí kinní kan. Saheed Òṣùpá fi birthday, ó fi birthday sí date tóun fi movie premiere sí. Wàsíù Àyìndé ó wá lọ kọrin fún ó já rọjò ròdòròdò yẹn jákujáku yẹn. Wàá wá wà surprise tó bá tún ṣe bẹ́ẹ̀ ni pé òun kí Wàsíù Àyìndé. Ṣé èmi mọ̀ bí àwọn fi movie premiere birthday kan clash mọ́ movie premiere Saheed Balógun? Bẹ́ẹ̀ ni èmi ò ṣẹ́bẹ̀ òun ló sọ. A ní ọmọ òṣì ni, ọmọ burúkú ni. Ṣáré àwọn tí wọ́n jọ ń ṣe tíátà yẹn, wọ́n gba freedom ni. Má tiẹ̀ wá sọ pé Ìyábọ̀ Òjó kan ló fún wọn freedom. Ìyábọ̀ Òjó ló fún wọn freedom. Torí Ìyábọ̀ Òjó ló dúró tì pé no, you don't do that. Pé ah, irú ẹranko wo ni ẹ́ ló ń ṣe báyìí? Irọ́ ah nígbà. Anyway.
Ẹ jẹ́ máa lọ. Lizzy, èmi ń retí reply yẹ o. Tó mọ̀ pé èmi ń retí reply yẹ. Ọ̀rọ̀ ni mo sọ kalẹ̀, ọ̀rọ̀ yẹn dẹ̀ pọ̀, ó yẹ kó o wá reply. Anyway, a tún pàdé o. Ó dà.